Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Madam, ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ. Ẹ káalẹ́, madam. Ẹ̀yin ni mò ń bá wí, ẹ súnmọ́ mic, ẹ dákun, ẹ sọ̀rọ̀ sókè kọ́ ọmọ Nàìjíríà ó gbọ́ yín.
Ẹ káalẹ́ sir.
Ẹ káalẹ́ mà.
Yes sir.
Yes ma.
Ọ̀rọ̀
Orúkọ yín?
Orúkọ mi ni Abíọ́lá Abọ́sẹ̀dé.
Ọ̀rọ̀?
Ọ̀rọ̀ bàbá ọmọ mi ni mo mú wá síbí báyìí.
Ìgbà wo lẹ ti jọ lọ lọ́tọ̀ọ̀tọ̀?
Ẹ ìgbà tọ́mọ yẹn ti wà ní 2 months.
Ọdún kelòó sísìn?
Ọmọ yẹn ti pé 13 years plus.
Àti ọdún 13 sẹ́yìn lẹ ti jọ lọ lọ́tọ̀ọ̀tọ̀?
Yes. Bẹ́ẹ̀.
Ẹ̀yin ti lọ́kọ mi, òun náà ti fẹ́yàwó mi.
Mi ì mọ nǹkan kan pa yín.
But ẹ mọ tí ọ̀dọ́ tí yín pẹ́yìn ti lọ́kọ mi.
Bẹ́ẹ̀ ni sir.
Bàbá ọmọ yín ni lóòótọ́. Ó yẹ tẹ̀síwájú, kí ló ṣẹlẹ̀?
Ẹ ọmọ yẹn ó ti ń béèrè wípé daddy òun dà, so mo fi wá wò pé kí n wá síbí báyìí.
Kò yé mi, bó ló ṣe jẹ́ lọ́dún 13 sẹ́yìn? Kí ló dé tí ẹ rí bàbá yẹn, ẹ̀dẹ̀ ń dọ́mọ tọ́jú, ẹ̀ẹ́dẹ̀ ọmọ ẹ̀dẹ̀ ń béèrè pé daddy òun dà? Àwọn family ẹ̀, ṣé ẹ̀ mọ̀ wọ́n ni? Ṣé ẹ̀ mọ̀ family house ẹ̀ ni? Àbí bó ló ṣe jẹ́ gan?
Mo mọ ẹ, ìgbà tí ọmọ yẹn wà ní baby, Ọ̀rẹ́ ni a gbé lọ, Oǹdó Ọ̀rẹ́. So mi lè get ibẹ̀ mọ́, mi ì mọ ibi ibẹ̀ mọ́, òun ló jẹ́ kí n wá.
Ẹ tẹ́lẹ̀ ọdún mélòó ń gbà yẹn?
22 years.
Ok, ẹ já ṣe báyìí, ẹ sọ story bẹ́ẹ̀ ṣe pàdé, ẹ dárúkọ ẹ̀, gbogbo ẹni tẹ́ ẹ mọ̀ mọ́, ẹ dárúkọ wọn, ààrẹ tí ó mọ̀ nípa rẹ̀, kẹ́ ẹ dẹ̀ sọ reason bẹ́ẹ̀ ṣe túká. Ẹ jẹ́ ó yọ ọmọ Nàìjíríà báyìí ká fi rí ẹni tá à ń wá.
Ìbàdàn ni a ti pàdé. Ìgbà tí a dẹ̀ pàdé nìbàdàn, nígbà tí ó wá di pé a bí ọmọ yẹn, iṣẹ́ gbé lọ sí Bayelsa. Bayelsa ló wá ti ń ṣiṣẹ́ bọ̀. Ìgbà tí mo bí ọmọ yẹn, Oǹdó Ọ̀rẹ́ ni a gbé ọmọ yẹn lọ lọ́dọ̀ ìyá ẹ̀.
Madam, mi like explanation yín. Tẹ́ bá fẹ́ rí bàbá ọmọ yín tẹ̀ ń wá, èmi lágbájá, mo pàdé lágbájá níbi báyìí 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 lọ́dún báyìí, ẹ wàá máa sọ̀rìn àjò yẹn lọ, ẹ máa sọ orúkọ ẹ̀, òun gan lè gbọ́ fúnra rẹ̀ bá ṣe ń ṣètò yìí.
Ok, èmi Abọ́sẹ̀dé, mo pàdé Believe Damilare ní ọdún 2010 ní a jọ pàdé ní Olódó. Olódó la jọ ń gbé ńgbà yẹn tá a jọ pàdé. Ìgbà tí mo wá bí ọmọ yẹn ní 2011, iṣẹ́ gbé lọ sí Bayelsa.
Iṣẹ́ wo ló ń ṣe?
Tanker driver ló ń ṣe tẹ́lẹ̀, bọ̀ kò ń ṣòun ló lọ ṣe ní Bayelsa, ẹ̀gbẹ́ ló mú lọ sí Bayelsa.
Iṣẹ́ wo ló lọ ṣe ń Bayelsa? Torí ṣẹlẹ̀ ló gbé lọ.
Iṣẹ́ tẹ́gbẹ́ ń ṣe, àwọn tó ń wa epo ní abẹ́ omi yẹn. Ó ní ẹ̀gbẹ́ ń ṣe.
Wọ́n tó wà into bunkering. Ok, ọmọ ìlú wo ni?
Delta State.
Ok, bó lẹ ṣe pàdé? Inú ilé kan náà lẹ́jọ́ ń gbé ni?
Rárá, area wa ò jìnnà síra wa.
Ó kọnu sí yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jọ ẹ kàn ẹ lájọṣepọ̀ gẹ́gẹ́ bí boyfriend and girlfriend?
Bẹ́ẹ̀ ni sà.
Good. Ìgbà tẹ́ ẹ lóyún ńkọ́?
Ẹ ìgbà tí mo lóyún, a jọ wà ní a jọ gbé papọ̀. Àwọn parents mi ò gbà ká jọ gbé papọ̀ ńgbà yẹn.
Nígbà tó kàn fún yàn lóyún ni?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n fara mọ́ kẹ́ ẹ fẹ́ra yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, eventually ẹ bímọ fún un?
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà tẹ́ wá bímọ tán, kí ló ṣẹlẹ̀?
Ìgbà tí mo bí ọmọ yẹn tán, àwọn parents mi ṣáà wò pé kí n gbé ọmọ yẹn lọ ńgbà tí ẹ̀gbọ́n ẹ̀ ti wá sí ọ̀dọ̀ wa. Ìgbà tó wá Favour.
Ṣé ẹ mọ orúkọ ẹ̀gbọ́n ẹ̀ tó wá yẹn? Òun jẹ́ Belief? Ẹ̀gbọ́n ẹ̀ jẹ́ Favour?
Bẹ́ẹ̀.
Ok, Believe Dámiláre lòun jẹ́?
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ok, ṣé Favour Dámiláre lẹ̀gbọ́n ẹ̀ náà jẹ́?
Favour Òyìnbó Chanson ni mo.
Òyìnbócha?
Bẹ́ẹ̀.
So Believe Dámiláre Òyìnbócha náà ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
So òun lèmi àti àǹtí ẹ̀ yẹn fi wá lọ sí Ọ̀rẹ́ ńgbà yẹn. After 2 months tí mo wá gbé ọmọ yẹn wálé, wọ́n ṣáà ní pé kí n má travel lẹ́yìn 2 months yẹn. Ó wá wá lẹ́ẹ̀kan, ó wá ní pé kí n jẹ́ ká jọ máa lọ. Mo wá ní pé wọ́n sọ pé kí n má travel ní church. Nǹkan tá a fi jọ depart náà nìyẹn.
Ó wá bínú lọ?
Ó ní ẹ ó wá lọ.
Believe Dámiláre Òyìnbócha, ọdún wo ni?
2011.
Believe Dámiláre Òyìnbócha, ó kọ tí ń mà.
Abọ́sẹ̀dé.
Ó pàdé Abọ́sẹ̀dé ní Olódó lọ́dún 2011, ọmọ fún lóyún. Believe Dámiláre Òyìnbócha, lẹ́yìn tó fún lóyún tán, ó sì bímọ fún ọ, ṣùgbọ́n ó ṣàgbé ọmọ tẹ̀lé ọ, ẹjọ́ lọ sí ọ̀rẹ́. Ó jẹ́ ẹ̀ẹ̀kan tí ó lọ sọ́dọ̀ àwọn èèyàn rẹ̀, àbọ̀mọ̀ àwọn èèyàn rẹ̀ míì?
Mo mọ Joy, ẹ̀gbọ́n ẹ̀ náà ní Joy.
Níbo nìyẹn ń gbé?
Òun ti wọ́n ló ti travel out báyìí.
Ah, Believe Dámiláre Òyìnbócha lẹ́ ń wò yìí o. Ọmọ tí ọmọ jóò ní kí ni ẹ kókọ yín lẹ́ẹ̀kan?
Bọ́sẹ̀.
Tí Bọ́sẹ̀ bí fún ọ lọ́lọ́dọ́, ọmọ yẹn ti pọ́ ọmọ ọdún 13 o, ó sì fẹ́ mọ bàbá rẹ̀, kò ní omówó wá tó ń tọ́jú ẹ̀. Believe Dámiláre Òyìnbócha, ọmọ ọjọ́ òní, kí lórúkọ? Ah, ẹ má jẹ́ sọ́kọ rẹ̀ àbí?
Good Luck lórúkọ ẹ̀.
Good Luck ti pọ́dún 13. Believe Dámiláre Òyìnbócha, ẹni tó bá mọ Niger, I mean Delta State, iná ni wọ́n ti wá. Believe Dámiláre Òyìnbócha láti ìpínlẹ̀ Delta, ẹni tó bá mọ̀ wọ́n, ẹ dákun o. Good Luck wọ́n wá bàbá rẹ o. Ìyá Good Luck tó bí fún ọ, Bọ́sẹ̀, ọ wà ń bí o. Believe Dámiláre Òyìnbócha, ẹni ọba mọ̀ kó dákun kó yọjú sí wa lágídígbò. Ẹ ṣé, madam.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.